A tún kí wa káàbọ̀ sí gbàgede Orísun ojoojúmọ́ láti Àkòdì Àrà ti Dáọ́sìsì Ọ̀ṣun ní ìlú Òṣogbo. A sì gbàdúrà pé oore ọ̀fẹ́ Ọlọ́run yóò máa bí sí fún wa o.
Àmín.
Òní tí í ṣe ọjọ́ Ẹtì, ohun gbogbo tó fẹ́ farahàn bí ẹtì nínú ayé rẹ, Ọlọ́run kó bọ́ yanjú rẹ̀.
Àmín.
A ó máa kà láti inú ìwé Dáníẹ́lì orí 9 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 20. Ṣáájú, ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run aláàánú àti oore ọ̀fẹ́, a bẹ̀ ọ́ pé kó o fi òye ọ̀rọ̀ rẹ yé wa.
Àmín.
Kó o mí sí wa.
Àmín.
Kí ayé wa kó lè fi ògo rẹ hàn.
Àmín.
Torí ìtòyè Jésù Kristi Olúwa wa.
Àmín. Ibi kíkà wa fún ti ọjọ́ òní la mú láti inú ìwé Dáníẹ́lì orí 9 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 20. Bí èmi sì ti ń wí, tí èmi sì ń gbàdúrà, àti bí èmi sì ti ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi àti ẹ̀ṣẹ̀ Ísírẹ́lì àwọn ènìyàn mi, tí èmi sì ń gbé ẹ̀bẹ̀ mi kalẹ̀ níwájú Olúwa Ọlọ́run mi, nítorí òkè mímọ́ Ọlọ́run mi. Bẹ́ẹ̀ ni bí mo ti ń wí lọ́wọ́ nínú àdúrà mi, ọkùnrin náà Gabrieli tí mo ti rí ní ìran mi ní àtètèkọ́ṣe lè a mú láti fò wá kánkán. Ó dé ọ̀dọ̀ mi níwọ̀n àkókò ẹbọ àṣálẹ́. Ó mú mi wọ̀, ó sì ń bá mi sọ̀rọ̀ wípé, Dáníẹ́lì, mo jáde wá nísinsìnyí láti fi òye fún ọ. Ní ìpilẹ̀ṣẹ̀ ẹ̀bẹ̀ rẹ ní ọ̀rọ̀ ti jáde wá, èmi sì wá láti fi hàn fún ọ, nítorí tí ìwọ ṣe àyànfẹ́ gidigidi. Nítorí náà, mòye ọ̀ràn náà kí o sì kíyèsí ìran náà. 70 ọ̀sẹ̀ lé a pinnu sórí àwọn ènìyàn rẹ àti sórí ìlú mímọ́ rẹ̀, láti ṣe ìparí ìrékọjá, àti láti fi èdìdì di ẹ̀ṣẹ̀, àti láti ṣe ìlàjà fún àìṣedéédé, àti láti mú òdodo àìnípẹ̀kun wá, àti láti ṣe èdìdí ìran àti wòlíì, àti láti fi òróró yan ẹni mímọ́ jùlọ nì. Nítorí náà, kí ìwọ kí ó mọ̀, kí ó sì yé ọ pé láti ìjáde lọ ọ̀rọ̀ náà láti tún Jerúsálẹ́mù ṣe àti láti tún un kọ́ títí dé ìgbà ọmọ aládé ẹni òróró náà yóò jẹ́ ọ̀sẹ̀ 7 àti ọ̀sẹ̀ 62. A ó sì tún ìgboro rẹ̀ ṣe, a ó sì módi rẹ̀, ṣùgbọ́n ní ìgbà wàhálà. Lẹ́yìn ọ̀sẹ̀ 62 náà lè a ó ké ẹni òróró náà kúrò, yóò sì ṣe sí ẹnìkan fún un, àti àwọn ènìyàn ọmọ aládé kan tí yóò wá ni yóò pa ìlú náà àti ibi mímọ́ náà run. Òpin ẹni tí ń bọ̀ yóò dàbí ìkún omi àti ogun títí dé òpin. Èyí ni ìparí ìdahoro. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Láàárọ̀ yìí, àkòrí wa wípé níní òye nípa àkókò Ọlọ́run. Ká ní òye nípa àkókò Ọlọ́run, kì í ṣe àkókò téèyàn.
Àkókò Ọlọ́run.
Kì í ṣe nǹkan téèyàn ń fẹ́.
Rárá.
Ṣùgbọ́n tí Ọlọ́run ń fẹ́.
Bẹ́ẹ̀ni.
Ká ní òye rẹ̀. Àkọsílẹ̀ wa tòní wípé a pe gbogbo Kìrìsìtẹ́nì láti máa gbé ìgbésẹ̀ tí ó tọ́ nípa ìpòǹgbẹ wọn àti ohun tí ọkàn wọn ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Dáníẹ́lì ṣe àgbékalẹ̀ ìlànà yìí pé nígbà tí a bá fi tọkàntọkàn wá Ọlọ́run, a ó rí gbà ju bí a ti béèrè lọ. Ǹjẹ́ èmi àbí ìwọ máa ń béèrè pàtó ohun kan tí a fẹ́ ní ìgbàkúgbà lọ́wọ́ Ọlọ́run tá a bá ń gbàdúrà? Gbàdúrà fún òye láti mọ ohun tí ó tọ́ láti ṣe, kí o sì ṣe é pẹ̀lú gbogbo agbára rẹ títí ìwọ yóò fi rí ohun náà gbà. Ọlọ́run yóò kọ́ wa ní ọ̀nà rẹ̀ ní orúkọ Jésù.
Àmín.
Lónìí, ǹjẹ́ ẹ tiẹ̀ rí táwa wá ń gbàdúrà lọ́pọ̀lọpọ̀ ìgbà, ṣé àwọn èèyàn ní ṣọ́pọ̀ àwọn èèyàn ní òye nípa ètò Ọlọ́run fún ayé wọn bí?
Lóòótọ́, ìbéèrè tí ó yẹ kí gbogbo ènìyàn tó jẹ́ onígbàgbọ́ kí wọ́n mọ ìdáhùn rẹ̀ ni. Torí pé ó ṣe pàtàkì fún onígbàgbọ́ láti mọ kí ni ètò Ọlọ́run fún ayé rẹ̀. Bákan náà ló sì ṣe pàtàkì kí onígbàgbọ́ kó mọ àǹfààní tó rọ̀ mọ́ ètò wọ̀nyí, kó ní ìgbàgbọ́ nínú rẹ̀, kó sì fi sùúrù dúró de ìmúṣẹ àwọn ètò wọ̀nyí. Nítorí pé àkókò Ọlọ́run ó yàtọ̀ sí àkókò àwa ènìyàn.
Bẹ́ẹ̀ni.
Ètò Ọlọ́run ó yàtọ̀ sí ètò àwa ènìyàn.
Bẹ́ẹ̀ni.
Ìmọ̀ Ọlọ́run ó yàtọ̀ sí ìmọ̀ àwa ènìyàn.
Nítorí náà ló ṣe ṣe pàtàkì tó sì ní àǹfààní nínú kí onígbàgbọ́ kó mọ àkókò, kó mọ ètò Ọlọ́run fún ayé rẹ̀, kó sì farabalẹ̀ dúró de àkókò Ọlọ́run fún ìmúṣẹ àwọn ètò wọ̀nyí, torí àwọn ètò wọ̀nyí á máa wá sí ìmúṣẹ ní ṣísẹ̀ntẹ̀lé ní ọ̀kan òjọ̀kan. Ó ṣe pàtàkì fún onígbàgbọ́ láti ní ìgbàgbọ́ nínú Ọlọ́run tó ń sìn. Níní ìgbàgbọ́ nínú Ọlọ́run tó ń sìn òun ni pé kó fi sùúrù dúró de ìmúṣẹ àwọn ìlérí rẹ̀.
Èyí ni pé bá a bá tiẹ̀ ní òye nípa àkókò Ọlọ́run, a tún gbọ́dọ̀ dúró de ìmúṣẹ ìlérí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin olùgbọ́ ọ̀rọ̀ ìyànjú tòní, ẹ rí pé nǹkan ńlá ni à ń yẹ̀ wò lónìí. Níní òye àkókò Ọlọ́run, ṣé òye rẹ̀ yé wa? Ohun tí a tiẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ Ọlọ́run, ṣé ó yé wa? Ṣá a nígbàgbọ́ pé tá a bá béèrè, Ọlọ́run yóò ṣe kíni? Yóò dá wa lóhùn, yóò múṣẹ. Èmi àti ẹ̀yin lówùúrọ̀ yìí, ẹ jẹ́ ká ní òye àkókò Ọlọ́run. Dáníẹ́lì ní òye, ó sì mú ìbéèrè rẹ̀ wá sọ́dọ̀ Ọlọ́run ní àkókò tí ó yẹ. Ará, àwọn kan béèrè, wọn ò rí gbà, torí wọ́n ṣe kíni? Wọ́n ṣì béèrè. Nínú àdúrà wa, nínú sísinmi ilé Ọlọ́run, ẹ jẹ́ ká ní òye, ẹ jẹ́ kó yé wa. Lórúkọ Jésù, a ó rí àánú gbà.
Àmín.
Ta wá ló yẹ kí ó ní òye nípa àkókò Ọlọ́run náà?
Àwọn tó jẹ́ ọmọ Ọlọ́run náà ni ó ní òye nípa àkókò Ọlọ́run, nítorí pé àwọn ọmọ Ọlọ́run wọ́n mọ ohun tí Ọlọ́run wọn fẹ́. Nígbà tí wọ́n sì mọ ohun tí Ọlọ́run wọn fẹ́, dájúdájú wọ́n mọ bí Ọlọ́run ti ń ṣiṣẹ́, wọ́n sì mọ ìwà àti ìṣe ti Ọlọ́run. Èyí mú kó rọrùn fún wọn láti mọ ètò Ọlọ́run fún ayé wọn. Bákan náà, mo fẹ́ tún tọ́ka wá sí ohun kan ní ẹsẹ̀ 24 yìí. Ó ní pé a ó sì mú ohun gbogbo tí ó béèrè iṣẹ́ láàárín 70 ọ̀sẹ̀, kì í ṣe láàárín ọjọ́ kan. Ìyẹn túmọ̀ sí pé kì í ṣe gbàrà tá a bá béèrè ohun kan la máa rí gbà. Nígbà mìíràn ó lè ní àkókò fún wa láti dúró fún ìgbà díẹ̀. Ìgbà díẹ̀ yìí, àkókò sùúrù yìí, òun ni àkókò tọ́lọ́run fi ń ṣe àyẹ̀wò ohun tá a fẹ́ gbà bóyá a máa mọ̀ lò rẹ̀. Èyí tọ́ka wa wípé Ọlọ́run ní àkókò. Ìgbà tá a béèrè fún nǹkan, ó lè má tí ì tó àkókò tọ́lọ́run fẹ́ fi lé wa lọ́wọ́, ṣùgbọ́n nígbà tó bá tó àkókò lójú rẹ̀, dájúdájú yóò fi lé wa lọ́wọ́.
Ṣé ará, a ti gbọ́ báyìí pé ká ní òye àkókò Ọlọ́run, ká mú ìbéèrè wá síwájú rẹ̀. Tàbá ti béèrè lọ́wọ́ bàbá, ká ní sùúrù, yóò kú dá wa lóhùn. Ó lè dà pó pẹ́, ó lè dà pó falẹ̀, ṣùgbọ́n ìmúṣẹ ìlérí náà kò ní pẹ́ dé mọ́. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́, jọ̀wọ́ ràn wá lọ́wọ́ láti lè gbẹ́kẹ̀ wa lé ọ. Fún wa ní ìtọ́ni rẹ, fún wa ní agbára láti la máa béèrè ní ìbámu pẹ̀lú ọkàn rẹ.
Àmín.
Torí Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún yín lónìí bí ẹ ṣe ń jáde lọ, lórúkọ Jésù Kristi